Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí ẹ̀ka fi sí apá àlàáfíà ká máa fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. A tún wà ní abala tó gbẹ̀yìn ètò yẹn, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà dẹ̀ ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí, tí wọ́n bá pẹ̀kẹ́ lu àwọn gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ. Gbogbo náà máa yànnàná fún wa bá ṣe jẹ́ àwọn gbèsè náà àti ibi tí gbèsè wa gan dé. Gbogbo náà ni wọ́n máa pẹ̀kẹ́ lù láàárọ̀ yìí. Táwa ní àlejò wa tí wọ́n bá pẹ̀kẹ́ lù, àwọn náà ni arákùnrin Quadri Ọláwálé tí wọ́n ti wà nílé agbára. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára.
Àmọ́ kí yín o, ojú yín tiẹ̀ fanúra láàárọ̀ yìí, tẹ́ bá jẹ kù ẹbí mi náà, ojú tèmi náà lè máa dá bí ojú yín ṣe ń dán.
Àánú Ọlọ́run ni àjẹjẹ tán.
Kó bá yín wà nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ wọn kọjú sí o.
Àkópapọ̀ ọ̀rọ̀ ní ojú yín.
Ojú yín, mo lójú yín ń dán.
Àánú Ọlọ́run àjẹjẹ tán ni. Ẹ káàbọ̀ sí ilé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri pé ẹ kú jọ́ méje, ẹ kú jọ́ mẹ́ta o. Àánú Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀.
Àmín. Kí a wá lọ sí orí àkòrí tí ó wà níwájú wa pé àwọn gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ tiẹ̀ lè bá wa mẹ́nu bà àwọn gbèsè tí a ti jẹ sẹ́yìn àbí èyí tá a bá tiẹ̀ wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣé gan. Ọ̀rọ̀ Nàìjíríà, àsọtúnsọ ni, ṣùgbọ́n ó ṣe mí láàánú wípé gbogbo bí a ṣe ń sọ tó náà, kàkà kí ó rọ̀ lára ọmọ ìyá àjẹ́, ó tún fi gbogbo ọmọ bí obìnrin.
Wọ́n fi
Ó ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a mọ̀ sọ tiwa. Àti abáníkà wò ó, nígbà tí ààrẹ Muhammadu Buhari ń bọ̀ lórí ipò ní ọdún 2015, nǹkan tí wọ́n mú bọ ẹnu fún wa ní change.
Àyípadà.
Change, change, pé gbogbo àwọn ìjọba tí wọ́n ti ṣe ìjọba sẹ́yìn pé wọn ò ṣe dáa, pé táwọn bá débẹ̀, àwọn máa ṣèjọba tí ó rọ gbogbo aráàlú lọ́rùn. Gbèsè tí Nàìjíríà jẹ, Nàìjíríà ò ní jẹ gbèsè. Bákan náà, ọ̀rọ̀ náà wa tí ò dáa, gbogbo ẹ̀ máa dáa. Epo, gbogbo ẹ̀ máa wálẹ̀. Ètò ààbò tó fẹnu gbálẹ̀ ńgbà yẹn, gbogbo ẹ̀ máa dáa. Ètò ọrọ̀ ajé wa, gbogbo ẹ̀ máa dáa. Nígbà tá ààrẹ Muhammadu Buhari débẹ̀, gbogbo gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ ńgbà yẹn is about 6 trillion. 6 trillion, either 6 trillion or 10 trillion, mo ti bó ṣáà ṣe wà nìyẹn ní gbogbo àgbà tí ààrẹ Goodluck Jonathan tí wọ́n wà ní orí ipò. Ṣùgbọ́n nígbà tí ààrẹ Muhammadu Buhari dé orí ipò, ní tí wọ́n kọ́ ń sọ ni wípé àwọn ìṣètò ìjọba tó ti kọjá, pé wọ́n ti da nǹkan rú púpọ̀, pé gbogbo owó tó yẹ kán lò fún ìlú, pé gbogbo owó yẹn náà ti kó jẹ. Wọ́n láwọn ń gbógun ti àwọn tó kówó ìlú jẹ. Wọ́n ń gbógun tì wọ́n lọ́kan ọ̀jọ̀ kan tí wọ́n rí owó gbà padà. Nígbà yẹn la gbọ́ pé wọ́n gbé Diezani Alison-Madueke, minister for petroleum ní under Jonathan, wọ́n gba gold lọ́wọ́ ẹ̀, jewelries oríṣiríṣi, àwọn even though wọ́n pe kíní bóyá bra táwọn obìnrin ń wọ̀, bó ṣe wọ́n tó wà expensive, àwọn ilé tó kọ́ káàkiri, wọ́n ń gba gbogbo ẹ̀ ní ọ̀kan ọ̀jọ̀ kan, tí wọ́n sì ń bẹnu àtẹ́ lu ìjọba tó kógbá wọlé pé gbogbo bí wọ́n ṣe ná owó orílẹ̀-èdè Nàìjíríà pé kò dáa. Gbogbo ìgbà ni wọ́n ń bẹnu àtẹ́ lu ìjọba Jonathan àti àwọn ìjọba. Even though wọ́n sọ̀rọ̀ débi owó tí ààrẹ àná ń gbà yẹn, Olúṣẹ́gun Ọbásanjọ́, nípa owó iná tí wọ́n ná $6 billion sí orí iná Nàìjíríà tí ò sì dáa, gbogbo ẹ̀ ni wọ́n mẹ́nu bà láti lè ṣe ìwádìí ọ̀fìntótó gbogbo bí nǹkan yẹn ṣe rìn nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tá a rí tó wá dé stage kan, a wá rí pé gbogbo owó tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n láwọn ń gbà padà, kó tó di pé ààrẹ Muhammadu Buhari, kó tó di pé wọ́n sọ pé àwọn ń gba owó padà, a rí pé nígbà tí wọ́n wọlé, ilé ìgbìmọ̀ aṣòfin dàrú dàpọ̀ nígbà yẹn, tí ó jẹ́ pé ọ̀tọ̀ ni ẹni tó fẹ́ lò fún ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin, ọ̀tọ̀ ni ẹni tó padà wọlé. Bukola Saraki ló padà wọlé gẹ́gẹ́ bí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin. A rí pé Bukola Saraki, inú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti kúrò, tí wọ́n form coalition pẹ̀lú APC, tí wọ́n fi defeat Goodluck Jonathan gbà yẹn. Yakubu Dogara náà, òun náà jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, ṣùgbọ́n tó jẹ́ ọmọ PDP tí gbogbo wọn cross sí APC nígbà yẹn. A wá rí i pé nígbà tí Bukola Saraki wà lórí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ, Nítorí ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án ni alòtán tó fẹ́ kó gbá wọlé. Àwọn ilé ìta ṣe sọ àyìn fún ní May 29 ní ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀wá ní káwọ́ nígbà tí ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ wà mẹ́yẹn, Bukola Saraki àti Yakubu Dogara tó jẹ́ Speaker of the House, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan pé gbogbo nǹkan tí ààrẹ bá sọ pé òun fẹ́ ṣe, wọn ò kí ń fọwọ́ sí. Yálà ààrẹ fẹ́ yáwó ni lókèèrè ńgbà yẹn, wọn ò kí ń fọwọ́ sí dàbí alára. Gbogbo nǹkan tí ààrẹ máa gbé síwájú wọn tó bá ti jọ mọ́ ètò ẹ̀yáwó, wọn ò sábà buwọ́lù, nítorí wọ́n máa ń ṣèwádìí ọ̀fìn tó fi dórí Magu, ẹ tó jẹ́ chairman ní EFCC ńgbà yẹn, tí ààrẹ Muhammadu Buhari fi orúkọ ẹ̀ ṣọwọ́ sílẹ̀gbìmọ̀ aṣòfin tó fẹ́ lò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àwọn EFCC, ṣùgbọ́n tó yẹ pé ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin gbà yẹn, Bukola Saraki, wọ́n kọ̀ jálẹ̀ páwọn ò lè gbà kan ló Magu nítorí pé ọwọ́ ẹ̀ ò mọ́ nígbà yẹn. Tá bá ní ká wo ìgbà yẹn títí tí wọ́n fi kúrò lórí àléfà, ìyẹn Bukola Saraki àti Yakubu Dogara, a rí i pé "Change, change, change" ní slogan APC ńgbà yẹn àti ìjọba ààrẹ Muhammadu Buhari, pé àwọn máa mú àyípadà, àyípadà, àyípadà. Nígbà tí wọ́n wá kúrò lórí ipò, pẹ̀lú gbogbo owó tí wọ́n láwọn gbà padà lọ́wọ́ àwọn tí wọ́n kówó jẹ nígbà yẹn, owó yẹn, ààrẹ Buhari, ààrẹ Muhammadu Buhari àtàwọn iléègbìmọ̀ aṣòfin àtàwọn tọ́rọ̀ kàn, wọn ò lè ṣàlàyé bí owó yẹn ṣe rìn títí di àsìkò yìí, wọn ò lè ṣàlàyé ẹ̀. Bákan náà, tí ẹ bá gbàgbé, a rí i pé wọ́n rí owó kan ní Ìkòyí ní lẹ́kọ̀ọ́ ńgbà yẹn tí gómìnà Rivers State jáde yẹn, Nyesom Wike, pé owó yẹn, pé owó Rivers State ni. Bí owó yẹn ṣe rìn dòní àmọ́. Bákan náà, wọ́n pe àwọn kan ní whistleblower, pé ẹni tó bá bá wọn kẹ́fín gbogbo ibi tí wọ́n kó owó orílẹ̀-èdè Nàìjíríà pamọ́ sí, ó ti níye ìdá tí àwọn máa fún àwọn tí wọ́n bá rí owó yẹn. Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàkalẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ gbogbo ẹ̀ náà orí ikọ̀ náà ló já sí. Bákan náà, tí ẹ bá gbàgbé, látìgbà tí ààrẹ Muhammadu Buhari ti gorí àpèrè Nàìjíríà, ààrẹ Nàìjíríà, ni wọ́n ti ń gba owó Abacha padà díẹ̀ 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 díẹ̀. Gbogbo ibi tí owó yẹn wà, a ò lè sọ pé ibi báyìí ni wọ́n kó owó sí. Nígbà tí wọ́n wá parí ètò ìṣèjọba tí wọ́n wọlé padà ní 2019, slogan wọn yí padà kúrò ní "Change", ó di "Next level".
Ìpele míì.
Ìpele míì. Next level yẹn la wá wà títí tí báyìí tí gbèsè fi mú Nàìjíríà lọ́rùn dún dún dún. A rí i pé ní gbogbo ìṣètò ìjọba ààrẹ Muhammadu Buhari alákọ̀ọ́kọ́, wọ́n ń yá àwọn owó kan tá à ń pè ní Paris Club, tí wọ́n ń fi owó yẹn fund àwọn gómìnà state kọ̀ọ̀kan láti lè sanwó oṣù àwọn òṣìṣẹ́ àti àwọn nǹkan míì tí wọ́n bá fẹ́ ṣe. Títí di àsìkò yìí, ǹjẹ́ ààrẹ Muhammadu Buhari, ǹjẹ́ wọ́n probe àwọn gómìnà kọ̀ọ̀kan, owó tí wọ́n fún wọn, ǹjẹ́ wọ́n lò ó síbi tó yẹ kán lò ó sí? A rí i pé kò rí bẹ́ẹ̀. Tó máa ń sọ pé ká wo àwọn ìpínlẹ̀ tí ó jẹ gbèsè jù, Lagos State ló wà number one ní Nàìjíríà ní àwọn tó jẹ gbèsè jù, tó sì jẹ́ pé Lagos State yìí, tí a bá wo nǹkan tó ń wọlé ní Lagos State ní IGR, ní revenue sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀, a rí pé Lagos State náà ló ń generate owó jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ká wá bọ́ sí next level, pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti ṣe yá owó ní nígbà tí wọ́n wọlé ẹlẹ́ẹ̀kejì, a rí i pé bí oṣù mẹ́ta mẹ́ta nígbà tí wọ́n sì wọlé ẹlẹ́ẹ̀kejì, a rí i pé Yakubu Dogara àti Bukola Saraki, wọ́n ti kúrò ní ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àti abẹnugan aṣojúṣòfin, wọ́n ti kúrò ńbẹ̀. Wọ́n wá gbé Ahmed Lawan, òun ló jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Senate President. Wọ́n sì lo Fẹ́mi Gbàjàbíàmílà fún Speaker of the House, House of Representatives. Kíní kan ló wá ń kọ àwa ọmọ Nàìjíríà lóminú ń gbà yẹn wípé ṣé àwọn tí wọ́n fẹ́ jẹ́ Speaker of the House yìí àti Senate President, ṣé wọn ò ní máa jẹ́ rubber stamp? Kí là ń pè ní rubber stamp? Ó ní wípé gbogbo nǹkan tí ààrẹ bá ti gbé wá, Ó dáa o, kò dáa o, ó ṣe aráàlú láǹfààní o, kò ṣe aráàlú láǹfààní o, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ jẹ́ ló ń tẹ̀.
kí wọ́n mọ̀ tẹ́wọ́ gbà.
Ẹ wá jẹ́ àwò títí dàsìkò yìí. Nígbà yẹn dẹ̀ ní ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin ẹ̀yẹn Ahmad Lawan, ó ń jẹ́jẹ́ yìí pé gbogbo nǹkan tí ààrẹ bá fẹ́ ṣe làwọn àjọ fọwọ́sowọ́pọ̀, làwọn àjọ mọ́ ẹ ṣe. Ṣùgbọ́n ẹgbẹ́ alátakò tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a mọ̀ sí ẹgbẹ́ kan Ẹgbẹ́ alátakò tá a mọ̀ sí PDP. Ó ṣe mí láàánú wípé àwọn ẹgbẹ́ alátakò yẹn, wọn ò dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ alátakò, nítorí tí a bá wo ìgbà tí ààrẹ Goodluck Jonathan tí wọ́n ń ṣèjọba, tí a mọ̀ wọ́n ní ìjọba PDP ńgbà yẹn, a rí takuntakun tí bàbá Lai Muhammed, takuntakun tó ṣe láti lè gbógun ti ìjọba Jonathan. A rí takuntakun tí Comrade Adam Oshiomhole tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Edo nígbà yẹn, a rí takuntakun tó ṣe láti lè gbógun ti ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tó fi wà ní ẹgbẹ́ Labour, tó jẹ́ olórí àwọn Labour. A rí takuntakun tó ṣe. Bákan náà, a rí takuntakun tí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe. Bákan náà, a rí takuntakun tí ààrẹ Muhammadu Buhari fúnra wọn ṣe nígbà tí wọ́n fi wà ní ẹgbẹ́ alátakò láti lè gbógun ti àwọn ẹgbẹ́ wọ̀nyí, láti lè má jẹ́ kí wọ́n ná owó Nàìjíríà nínàkúnà àbí kán máa yá owó ní ìyákúyà. Ẹ wá jẹ́ àwò nígbà tí àwọn wá wà lórí ipò láti ọdún 2015 títí di àsìkò yìí, a rí i pé gbogbo ọ̀nà tí àwọn èèyàn lè máa gbà takò wọ́n ni wọ́n dí pátápátá. Nígbà yẹn náà ni wọ́n gbé ọ̀rọ̀ kan jáde tí wọ́n pè ní hate speech, bí ọ̀rọ̀ àlùfànṣá, tí ó sì jẹ́ pé ńgbà táwọn máa gba ipò, gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí làwọn hun jọ tí wọ́n fi gba ipò lọ́wọ́ Jonathan ní 2015, kó tó wá di àsìkò yìí, ká wá bọ́ sórí ọ̀rọ̀ next level nígbà tí wọ́n wọlé padà ní 2019. In tó pọ̀ ní àwọn ọmọ Nàìjíríà expect lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari nígbà tí wọ́n wọlé padà ní 2019. Gbogbo complain tí wọ́n complain láti 2015 di 2019, aláàfẹ́ mọ́ kí wọ́n mójútó ètò ìṣèjọba tí àtòrí ẹ̀yàn wọn, kí wọ́n ṣe nǹkan tó bá tọ́ àti tó yẹ fún aráàlú. A rí i pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ pé wọ́n fẹ́ máa ṣe gbogbo nǹkan lọ́lọ́kan ọ̀jọ̀kan, tí wọ́n yan oríṣiríṣi ministers, a rí minister for transport, a rí Rotimi Amaechi nígbà yẹn, àti ẹ̀rí tán gbé Babátúndé Rájí Fáṣọlá sí, tán fún wọn ní ipò mẹ́ta, rural and urban and electricity ní ìlú Nàìjíríà, tí a sì wò pé, ah, ṣé ipò mẹ́ta yìí ṣé kò pọ̀ jù? Tí Babátúndé Fáṣọlá sì fọwọ́ sọ̀yà ńgbà yẹn gan pé iná Nàìjíríà máa dáa láìpẹ́, a rí gbogbo ẹ̀dá kan. Ṣùgbọ́n gbà tó di 2019 yẹn, ètò ẹ̀yáwó pọ̀ ní oríṣiríṣi ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ó kọjá kà sí nǹkan.
Àlejò wa, ṣe rí ètò ìyàwó gangan ni, torí tí mo bá fọkàn sí nǹkan tẹ̀ ń sọ bọ̀, òun ni wípé ààrẹ wa gan, kó tó di pé wọ́n dórí àlééfà, wọn fọwọ́ sí i pé bóyá kí wọ́n mọ sowó orílẹ̀-èdè wa báṣubàṣu ni. Mo wá ṣe fẹ́ béèrè wípé kí wá ló dé tí gbogbo nǹkan wá ṣe rí báyìí, tó wá jẹ́ pé ní àkókò títí wọn gan báyìí, àwa ń ya owó kún owó, owó wa kàkà kó mọ́ lọlẹ̀ wípé owó tá a jẹ yín ti ń dínkù o, bẹ́ẹ̀ kọ́ lórí ń gòkè sí ní gbogbo ìgbà ní kí gan ló fà á?
Tí a bá ní ká wò ó, wọ́n ń pe àwọn àjọ kan ní àjọ IMF, International Money Fund, tó jẹ́ pé àwọn ni wọ́n máa yáni lówó ní gbogbo àgbáyé.
gbogbo ìgbà
Tí a bá ní ká wò ó, àwọn àjọ yẹn, nígbà tí ètò ọrọ̀ ajé Nàìjíríà bí ká máa yáwó tó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni time General Gbàdámọ́sí Ibrahim Babangida, nígbà tí wọ́n já ìjọba gbà lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari ní ọdún 1985, tí ààrẹ Muhammadu Buhari gorí ipò, kó tó wá di pé Babangida já ìjọba gbà. Bàbá ààrẹ Muhammadu Buhari gba ìjọba lọ́wọ́ Ṣàgárí, Babangida gba ìjọba lọ́wọ́ Muhammadu Buhari. Kí Babangida tó, nígbà tí Babangida gba ìjọba lọ́wọ́ Muhammadu Buhari ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yá owó. Orí General Ibrahim Babangida ní Nàìjíríà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yá owó lọ́wọ́ àjọ IMF. Kò dẹ̀ sí ẹni tí ó máa yá owó lọ́wọ́ IMF tó jẹ́ pé gbèsè yẹn ò ní máa gọbọi sí.
Kí ló dé?
Tí a bá wá ní ká wò ó, kí nìdí táwọn yẹn fi tí ètò ìlú ṣe lè yáwó àbí ètò ìṣèjọba kan ṣe lè máa yá owó lọ́wọ́ àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé? Àti a bá ní ká wò ó, á jẹ́ pé orílẹ̀-èdè yẹn á jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gòkè àgbà, tí wọ́n sì ń wá láti tètè ṣe àwọn nǹkan mèremère tó lè máa jẹ́ kí ọrọ̀ ajé wọn Kó gòkè, kó máa dàgbàsókè débi pé
kó gòkè.
Ṣé ọrọ̀ ajé Nàìjíríà ti wà ń gòkè lórí owó yíyá tà ń yá?
À ń bọ̀ pẹ̀lú owó yá tá ń yá, àkóbá gidi ni ó ń ṣe fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà.
Nítorí tí a bá ní ká wò ó, kò sí bẹ́ẹ̀ ṣe máa yá owó tẹ́ ẹ̀ ní mọ service gbèsè tí ẹ bá jẹ, tí à ń pè ní èlé bí báǹkì báyìí. Ó ti ní bí wọ́n ṣe ń ṣe ní àjọ okòwò ní àjọ àgbáyé, níbi tí wọ́n ti ń yáwó yóò ti ní bá ṣe ń ṣe. Bákan náà, tí a bá sì wo àwọn báǹkì wa lọ́kan ọ̀jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, rí pé gbogbo báǹkì tí a bá dòwò pọ̀, tí à ń yáwó lọ́wọ́ wọn, ó ní nǹkan tí ó máa ń gùn.
Tí ó máa ń gùn, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí a bá ní ká wò ó, ǹjẹ́ Nàìjíríà tọ́ àti máa yáwó lọ́wọ́ àwọn ìlú òkèèrè àbí kò tọ́? Ẹ̀tọ́ ni láti yá owó, ṣùgbọ́n ẹ̀tọ́ ni láti mọ nǹkan tí a fẹ́ fi ṣe. Lápẹẹrẹ, mo fẹ́ ta ọjà, mi ò wá lówó tí mo lè fi ṣòwò, mo sì ti ní determine pé òwò yìí mo gbọ́dọ̀ ṣe kí n jèrè, kí n lè dá owó tí n bá yá, kí n lè dá padà fún ọwọ́ ẹni tí mo ti yá. Á rí i pé ẹ̀tọ́ ni. Ṣùgbọ́n nígbà tí a bá yá owó tá la fẹ́ fi ṣòwò, tó wá jẹ́ pé owó yẹn, owó la fẹ́ fi ṣe, fàájì la lọ fi ṣe, níbo láti rí owó tí a yá, níbo láti rí dá padà? A yáwó ká fi ṣòwò, ká lè jèrè, ká lè dá owó padà.
Ṣòwò.
Ṣùgbọ́n àwa yáwó lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi ṣe fàájì, nítorí gbogbo owó tí wọ́n ń yá lórílẹ̀‐èdè Nàìjíríà, fàájì ni wọ́n fi ń ṣe.
Fàájì ò sì mérè wá fún
Fàájì ò dẹ̀ mérè wá. Àgémáwọ́ náà fi ń ṣe. Wọ́n náà yáwó wọ́n fi ṣe railway, wọ́n náà yáwó wọ́n fi kọ́ airport, wọ́n náà yáwó wọ́n fi ṣe ọ̀nà, wọ́n náà yáwó láti fi máa fi sanwó àwọn gbèsè àwọn tí gómìnà jẹ ní gbèsè kan máa fáwọn gómìnà. Ǹjẹ́ Nàìjíríà tọ́ láti máa yá owó yìí láti máa fi ṣe àwọn nǹkan wọ̀nyí? Rárá, kò tọ́ sí Nàìjíríà, nítorí gbogbo ohun tá a máa lò, tá a máa fi develop Nàìjíríà, láti jẹ́ kí Nàìjíríà developed, ló ti wà Nàìjíríà. Ọgbọ́n àtinúdá tá a lè fi ṣe lọ́lọ́run ò jogún fáwọn tó ń darí wa, nítorí bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́nì kọ̀ọ̀kan tó ń bá kiri. Òun ni ò jẹ́ kán ní àròjinlẹ̀ wípé a lè ṣe nǹkan báyìí láti fi develop agbègbè báyìí. Lápèjúwe, tá a bá sọ pé kò sí iná lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjọ́ tọ́ sí Nàìjíríà lẹ́nu láti máa sọ pé kò sí iná? Nǹkan mẹ́ta tá a lè fi ṣe iná tí iná wa fi dúró rẹ́gí tí ò ní ṣẹ́jú, mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ òun ni omi.
Alómi.
A ní omi, alágbálúgbú omi ńlá tí a lè fi ṣe iná. Ẹ rí i pé ní ẹnu ní ọdún tó kọjá, a ní problem omi yalé ní orílẹ̀-èdè Nàìjíríà, ní area Kogi lọ báyẹn. Tó bá náà ṣí dam lẹ̀, àwọn àti Cameroon jọ ní dam, a jọ fọwọ́ sí kájọ ní dam, tó dẹ̀ jẹ́ pé dam yẹn ó jọ wúlò fáwọn méjèèjì. Ṣùgbọ́n nígbà tí Cameroon bá fẹ́ ṣí dam lẹ̀, ó yẹ kí Nàìjíríà àti Cameroon jọ láfọwọ́sowọ́pọ̀ pé time báyìí la máa ṣí dam lẹ̀ o, tí omi ò fi ní ya ibì kankan o. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Cameroon ó ṣí dam lẹ̀, ó lè fi rí tí omi ya ilé àgbàrá ya ṣọ́ọ̀bù fi ń ya wá sórílẹ̀ Nàìjíríà, látàrí pé Nàìjíríà ò ṣe dam tiẹ̀. Gbogbo ibi tó yẹ kómi wá máa dam sí kó lọ, tí yóò fi jẹ́ ìwúlò fún wa, Nàìjíríà ò mójútó. Ẹ wá wo iye ilé tí omi ń bàjẹ́ ní ọdọọdún ní orílẹ̀-èdè Nàìjíríà, tíjọba sì sọ pé àwọn ní àwọn àjọ kan tó jẹ́ àjọ adójútòfò, tó jẹ́ pé tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, wọ́n ó tètè mójútó wọn. Ní gbogbo àwọn tí omi ti bà nǹkan wọn jẹ́, ẹni mélòó lẹ́ẹ̀kan rí tó jáde síta pé nǹkan báyìí níjọba ti ṣe fáwọn títí di àsìkò yìí? A rí i pé gbogbo nǹkan yẹn zero ni. Àkọ́kọ́ omi. Ẹlẹ́ẹ̀kejì tí a lè fi ṣe iná tí iná wa lè fi dá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní oòrùn tí a mọ̀ sí solar tí wọ́n ń lò. Ẹlẹ́ẹ̀kẹta òun ni afẹ́fẹ́ gas. Tí a bá ní ká wò ó, orílẹ̀-èdè kan gbá World Cup lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Qatar. Wọ́n host World Cup. Nígbà tí Qatar host World Cup, ẹ rí i pé wọ́n change àsìkò tí wọ́n máa gba World Cup. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa gba World Cup ní nǹkan bíi June, July, ṣùgbọ́n wọ́n change ẹ̀ sí bí nǹkan bíi January yẹn. Kí ló fà á? Wọ́n rí i pé weather abẹ̀ kò ní lè fààyè gba kán gbá World Cup ní àsìkò yẹn. Kí náà wá máa nílò tán fi lè gba World Cup lásìkò tán fẹ́ gbà lórílẹ̀‐èdè Qatar? Wọ́n rí i pé àwọn nílò sí stadium àti iná. Nǹkan méjì yẹn.
Àlejò wa, ẹ má bínú pé mo ṣe ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu torí àkókò wa. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ rẹ̀ mú mi. Nígbà tí a bá padà dé, kí ẹ bá tẹ̀síwájú níbi tí ẹ fi ọ̀rọ̀ náà rọ̀ sí. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ rẹ̀ mú mi. Nígbà tí a bá padà dé, ká wá tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire náà ní ètò. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ ẹ̀yin náà dé bá nǹkan ẹ̀ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Kí wọ́n á ní nǹkan tá a ti ń pẹ̀kẹ́ lù, òun náà ni àwọn gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ. Táwa ní àlejò wa, àwọn náà ni arákùnrin Quadri Ọláwálé tó ń ti bá wa pẹ̀kẹ́ lù. Kó tó di pé a lọ sókè lọ́wọ́, ẹ̀ ń sọ̀rọ̀ nípa Qatar ní àtàrí bí ojú ọjọ́ wọn tí ò ṣe dá lọ́hùn àti àwọn ọ̀nà tó ń gbé gbà tí ó fi di pé àwọn ará gbá bọ́ọ̀lù rí bọ́ọ̀lù wọn gbá ní orílẹ̀-èdè náà.
Bẹ́ẹ̀ ni, ká tó gbá World Cup yẹn, wọ́n bùkátà sí nǹkan méjì: iná tó máa lò throughout tí ò ní ṣẹ́jú, tí ò sì ní pa aráàlú lára. Bákan náà, stadium tí wọ́n fi gbá bọ́ọ̀lù. A rí i pé gbogbo ẹ̀ wọ́n ti ńgbà tó ti sọ pé Qatar máa play World Cup ní 2022, tó fi shift ẹ̀ sí 2023, ni wọ́n ti ń ṣàmójútó gbogbo nǹkan tí wọ́n máa lò. Ibi tí wọ́n á lọ ń bẹ̀ ni wípé iná tí Qatar lò ní gbogbo oṣù kan àti díẹ̀ tí wọ́n fi gbá World Cup yẹn, nǹkan mẹ́ta péré ni wọ́n fi build iná ẹ̀, nǹkan ẹyọ kan ni wọ́n fi build iná yẹn, tó sì jẹ́ wípé nǹkan ẹyọ kan yẹn, àwa náà ní lórílẹ̀‐èdè Nàìjíríà, omi nìkan ni wọ́n lò. Wọ́n láti ṣiṣẹ́ lórí omi òkun wọn tí wọ́n ní lọ́dọ̀ wọn lọ́hùn, tí ó fi lè fún wọn ní iná tí wọ́n need àti afẹ́fẹ́ tí wọ́n need. Kí ni afẹ́fẹ́ tí mo mean? Ní pé AC tí wọ́n need láti lò ní inú stadium yẹn tí ooru òfin ní pọ̀ fáwọn èèyàn, omi òkun ni wọ́n lò throughout, tí ó sì affect aráàlú. Ẹ wá jẹ́ ká wò ó ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ìyà náà ṣe ń jẹ wá àti bí wọ́n ṣe ń yá owó lójoojúmọ́, tó sì jẹ́ pé owó tí wọ́n ń yá kò fìbì kan lápá lára àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé mo sọ lórí ètò kan pé ìpele mẹ́ta ni wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀tọ̀ làwọn ọmọ Nàìjíríà, màá sì máa tẹnu mọ́, ọ̀tọ̀ ni àwọn ará Nàìjíríà, ọ̀tọ̀ ni àwọn tó ní Nàìjíríà. Gbogbo owó tí wọ́n ń yá, instead tí ó fi lápa lára àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà, kò lápa o, ṣùgbọ́n ń lápa lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tí wọ́n ní Nàìjíríà. Ará orílẹ̀-èdè Nàìjíríà, tí a bá ní ká tú dáadáa, tí landlord bá kọ́ ilé, á rí i pé landlord tó kọ́lé yẹn, tọ́lọ́run bá fún láǹfààní tó ti bímọ, tó ti níyàwó, tó ti bímọ, á rí i pé landlord ló nílé yẹn. Ọmọ náà ó tẹ̀lé àtìyàwó landlord. Ọmọ ní àǹfààní sí ilé, ṣùgbọ́n àṣẹ tí bàbá lè pa ó yàtọ̀ sí tọmọ. Tí bàbá tó nílé tó bá wá dáná oúnjẹ nínú ilé, ẹ rí i pé bàbá àtọmọ àti ìyàwó ni wọ́n jọ ní oúnjẹ yẹn. Wọn ò lè fún ará ilé jẹ. Wọn ò lè dáná ti ará ilé mọ oúnjẹ. Bí wọ́n ṣe ń ṣètò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Gbogbo owó tí wọ́n ń yá yìí, ǹjọ́ lápá lára ará orílẹ̀-èdè Nàìjíríà? Á rí i pé kò lápá, nítorí tí a bá ní ká wò ó, àwọn kan wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí tá a jẹ́ ará orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé dandan ni túláàsì, wọ́n gbọ́dọ̀ san tax ní every day.
Lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ san, tó dẹ̀ jẹ́ pé ará ni wọ́n, wọn ò kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo? Àwọn bíi anything tó bá ti jẹ́ transport, every day, àtọlọ́kadà o, àtonímọ́rúwá o, àtonímọ́tò tó ti jẹ́ nǹkan ìrìnsẹ̀ tó jẹ́ ìgboro, everyday náà san tax, torí everyday náà ń já ticket ní gáràjì wọn.
nǹkan
Níbo lowó yẹn ń lọ ní each local government? Ní Ondo State, a ní 18 local government. Ọ̀ṣun State, a ní 30 local government. Ọ̀yọ́ State, a ní about 30 local government náà. Lagos State, a ní 20. Lọ Kano, lọ Sokoto, Jigawa, a rí pé gbogbo ìlú wọn pátá ni wọ́n ti ń lo gbogbo tó bá ti jọ mọ́ nǹkan ìrìnsẹ̀ tí wọ́n sì ń san tax. Níbo ni owó yẹn ń lọ? Àkọ́kọ́. Lẹ́lẹ́kejì, a rí i pé gbogbo àwọn tó bá ti jẹ́ bíi oníṣòwò káràkátà náà ní association, bíi tailoring, bíi gbogbo tó ti mechanic, gbogbo wọn náà ni wọ́n san tax fúnjọba local government wọn. Níbo lowó yẹn ń lọ? Tí a bá sì ní ká wò ó, wọ́n á ní wọ́n ń yá owó láti fi ṣọ̀nà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní wọ́n yá owó láti fi ṣe iná, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní wọ́n yá owó láti fi ṣe ètò ẹ̀kọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní wọ́n yá owó láti fi ṣe ètò ìlera, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní wọ́n yá owó láti fi ṣe ohun amáyédẹrùn. Ẹ wọ́n á já gbogbo ohun amáyédẹrùn tí wọ́n ní wọ́n ń yá owó ṣe yẹn, èwo ni aráàlú ní àǹfààní sí bó ti tọ́ àti bó ti yẹ? Á rí i pé zero ni. Ṣé ètò ìlera láràlú ní àǹfààní sí ni, àbí ètò ẹ̀kọ́ táwọn ọmọ wa ń strike lọ́dọọdún, àbí ètò ìlera, àbí ojú ọ̀nà tó jẹ́ páńpẹ́ ikú, tó jẹ́ pé àwọn gómìnà rep wọ̀nyí tí wọ́n bá wálé látàbújá lọ state oníkálukú, airline ni wọ́n lò, wọn ò lè lo ẹsẹ̀.
Tó bá máa lo ẹsẹ̀, á jẹ́ within their local government. Tó bá ti lè fẹ́ gbéra láti local government yẹn lọ sí local government míì, ẹ̀ lọ sí state míì, á rí i pé ticket bí wọ́n ṣe fly ni wọ́n máa wá ká ọ̀nà yẹn. Ẹ wá wo iye ẹ̀mí tó ti gbà lójoojúmọ́ tí wọ́n ń kó àgbákò. Ẹ wá jẹ́ àwo ọ̀nà Èkó síbàdàn tí wọ́n ti ń ṣe látọdún gbọ́nràn, tí wọ́n dẹ̀ ń yáwó lé lórí, tí Babátúndé Rájí Fáṣọlá tún wá jáde wípé omi ni ò jẹ́ kí àwọn rí ọ̀nà yẹn parí. Kẹ́ mọ́ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, tó jẹ́ wípé ní ìlú tí wọ́n ti ń ṣe omi ní, tó jẹ́ pé wọ́n ń pe ìlú kan ní ìlú kan wà, àwọn ìlú yẹn màá rántí orúkọ afárá yẹn, Denmark àti Sweden. Ah, mo ti gbàgbé orúkọ afárá yẹn tí wọ́n ṣe afárá tó jẹ́ pé wọ́n ṣe afárá gba ìsàlẹ̀ omi. Wọ́n ṣe afárá níbi tí train àti mọ́tò máa gbà tó gba ìsàlẹ̀ omi láti country kan sí country míì. Màá rántí orúkọ afárá yẹn tọ́lọ́ bá ní kí n rántí. Wọ́n ṣe afárá gba ìsàlẹ̀ omi lọ jáde sí country kejì. Wọ́n kọ́ ṣe ilẹ̀ ní ọ̀dà omi tó jẹ́ pé wọ́n ńgbà tán ṣe ilẹ̀ yẹn tán, ó ní iye ọdún nígbà tán parí ogun Second World War ni wọ́n mú ọ̀rọ̀ yẹn wá pé káwọn country méjèèjì, báwo làwọn ṣe lè ṣe, kó tó wá di pé wọ́n parí ọ̀nà yẹn ní 1992 ni wọ́n parí ẹ̀, tó di pé ọ̀nà yẹn di rírìn ní ọdún 2000, táwọn yẹn ṣẹ̀ ń rìn tán rìn gerege ní ìsàlẹ̀ omi àtòkè omi. Wọ́n ṣe afárá méjèèjì ó papọ̀. Ẹ wá jẹ́ ká wò how many kilometre ní Èkó síbàdàn. Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ṣe é tì. Jonathan débẹ̀, wọ́n ṣe é tì. Ọdún 8 Buhari ti parí báyìí, wọn ò rí parí. Ó dẹ̀ ti ní iye owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ti bọ́jẹ̀tì sí orí ọ̀nà yẹn, tí wọ́n á fi òní dá ọ̀la lórí ọ̀nà yẹn. Ẹ jẹ́ ká wo bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn tí wọ́n ní omi ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tó jẹ́ pé àwọn mọ́tò ò lè kọjá, tí ìjọba dẹ̀ ń yá owó lójoojúmọ́ ní ibẹ̀ yẹn, tó jẹ́ pé kì í ṣe ilẹ̀ omi, tó jẹ́ pé àmọ́ bí ilẹ̀ omi ṣe máa ń rí, tó jẹ́ pé tí omi bá yalé, tí gbogbo ẹ̀yà lé, àmọ́ bó ṣe máa ń rí. So kí wá ní àǹfààní pé owó tí wọ́n yá? Rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n yá owó kan, wọ́n náà fi ṣe railway ní Lagos State, taari tó ń káàkiri lórí fọ́nrán ayélujára, ẹ̀rọ ayélujára, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi ọwọ́ ti rélùwé. Wọ́n fọwọ́ ti rélùwé ńgbà tó takú. Ẹ rí i pé that same railway náà ni àwọn bandit ti attack ńgbà yẹn tí wọ́n kó àwọn ọmọ. Ẹ rí i pé that same railway náà ni epo tún tán nínú ẹ̀ nígbà kan ní last year náà, tépo tán nínú railway. Àwọn oníkàwọ́ railway tí wọ́n yá owó tí wọ́n fi ṣe, á rí i pé railway yẹn ò tún ṣe tìgbàlódé. Àwọn ilé tí wọ́n ti lò pàtì láwọn orílẹ̀-èdè míì ni wọ́n kó wá síbí, tó jẹ́ pé railway tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ ní àwọn orílẹ̀-èdè bíi Dubai, bíi China, bíi Saudi, bíi UK, bíi Canada, bíi France, bíi America fúnra wọn, àwọn railway tó jẹ́ pé tí wọ́n bá gbéra láti Kano pé àwọn bọ̀ wá sékòó, ìrìn Kano sékòó, tí a bá ní ká wo mọ́tò, ó ń lọ sí bíi 17 hours. Ṣùgbọ́n tí railway yẹn bá gbéra tó ń bọ̀ láti Kano wá sékòó, ó lè má lò ju 30 minutes tí ó fi rìn láti Kano dẹ́kọ̀ ní àwọn railway ìgbàlódé tí wọ́n ń lò nísìn. Tá bá ní ká wo railway tí wọ́n ń gbé káàkiri, tí à ń lo àwọn railway bójú ojí mi tí wọ́n kó káàkiri, àwọn àlòkù China tí wọ́n kùn lọ́dà, tí wọ́n kó wá fáwọn bí ká máa lò, tínú wa dẹ̀ ń dùn yọ̀bọ̀ pé wọ́n ti ṣe nǹkan gidi fún wa tí ò dẹ̀ wúlò. Railway yẹn, wá jẹ́ ká bira wa léèrè, ǹjọ́ kárí gbogbo Nàìjíríà pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ń yá?
Tí wọ́n ná sí.
Ǹjọ́ kárí gbogbo Nàìjíríà? Ṣé railway yẹn kárí látÈkó síbàdàn? Ẹ rí i pé state kan nìyẹn. Ilé Ọ̀yọ́ State sógun State, state kan nìyẹn. Ogun State sèkìtì, sọ́ṣun, sóńdó, sí Sokoto, sí Kano, sí Maiduguri, Jigawa, Zamfara, Kebbi, Kogi, Delta, tó fi dé Kwara lọ, ǹjọ́ kárí? Á rí i pé kò kárí. Owó tán yá yẹn, kí náà fi ń ṣe? Á rí i pé wọ́n ń lo owó yẹn sápò ara wọn. Pẹ̀lú wọn ṣe wọ́n sọ pé wọ́n ń yá owó yẹn tó bẹ́ẹ̀ náà là á gbọ́ tí wọ́n ń jalè náà tó láàrin ara wọn.
Wọ́n tún jara wọn.
Tó tún ń ja olè gidi, tó sì jẹ́ pé Ádámù Oshiomhole ti ẹ̀sọ́ ńgbà yẹn nígbà tó ń ṣe campaign pé tó bá tiẹ̀ ti mú ìgbálẹ̀ dání pé ẹgbà òfin ò lè bá ẹ mọ́. So a rí àwọn ẹgbẹ́ tó yẹ pé wọ́n ń rọ́ gìrìgìrì ní ẹgbẹ́ alátakò ńgbà yẹn, tí wọ́n ń rọ́ gìrìgìrì wá sínú ẹgbẹ́ tó ń ṣe next level lọ́wọ́ tán fún wa ní next level nígbà tá a kúrò ní change. Ṣé next level tán wá fún wa yẹn, ṣé borí ẹ̀ làwa inú ẹ̀ làwa wà pẹ̀lú gbèsè báyìí sí?
Ẹ ṣe, mo sọ ẹ fẹ́ béèrè pé ìjọba tuntun tó wá ń bọ̀ tí á wọlé ní May 29 yìí, pẹ̀lú àwọn gbèsè tó ti wà ńlẹ̀ yìí, ǹjẹ́ àti ṣèjọba náà ṣe á tiẹ̀ rọrùn fún ààrẹ tuntun?
Tí a bá ní ká wò ó, ìjọba tó ń bọ̀ pé àti ṣèjọba àti gbèsè tó wà nílẹ̀, gbèsè tó wà nílẹ̀ gan báyìí, pẹ̀lú according to bá ṣe sọ àti ń ta àríkànú ìwé gbogbo bá ṣe ń sọ, àwọn kan ní ₦70 trillion, àwọn kan ní 80 trillion, tá ń sọ pé wọ́n jẹ gbèsè, something like that. So gbogbo gbèsè yẹn, ó kàn wá, at the same time náà kò kàn wá, nítorí tá a bá ní ká wò ó, gbèsè tó wà nílẹ̀, by style by style, tá bá pín sórí ọmọ Nàìjíríà pé ká san àti àwa ará, ká bá pín sórí àwa ará Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ò ní san. Kí n máa ń ṣe sọ, àwọn ọmọ Nàìjíríà ò lè san, àwa ará Nàìjíríà náà la máa padà san, bá a fẹ́ bá a kọ̀, style style náà la dẹ̀ máa fi san.
Bó la ṣe san?
Tá bá gbé policy nǹkan jáde sí yẹn, ìjọba tó ń bọ̀, ṣé ẹ tí mo bó ṣe máa increase tax lórí àwa ará Nàìjíríà? Ṣé àwọn pé tax kan dẹ̀ wàhálẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ tí ìjọba Ondo State àtàwọn ìjọba káàkiri tí wọ́n gbé lẹ̀, wọ́n ń pè ní land user. Gbogbo àwọn ilé tán ti kọ́ kán tó bí àwọn gómìnà wa gan fúnra wọn àtàwọn ààrẹ wa, gbogbo àwọn ilé tán ti kọ́, wọ́n ṣẹ̀ wá ń lẹ ìwé máa ń sìn pé ká máa san owó ilẹ̀ tí wọ́n máa san lọ́dọọdún tó máa jẹ́ tax nílé tán ti kọ́ tí wọn ò tí ì bí gómìnà fúnra ẹ̀, tí wọn ò tí ì bí ààrẹ. So àwọn ilé wọ̀nyẹn ọmọ san láti, even though àwọn ilé kankan tiẹ̀ wà tó yẹ pé àwọn tó ń lẹ kíní yẹn gan, Ọlọ́run mọ́ bá ṣe rìn débẹ̀, tó jẹ́ pé bíríìjì inú omi ni wọ́n gbà kọjá tí wọ́n fi débẹ̀, tí bíríìjì ò gbàbẹ̀ kọjá, bíríìjì ìbẹ̀rẹ̀ ti já tipẹ́tipẹ́. Àwọn ará lálọ́dún wa bẹ́ẹ̀ gbà ẹ lè rìn wá síbí.
Wọ́n rántí pé lé wà.
Ẹ rántí pé lé wà ń bí, ṣùgbọ́n ẹ rántí pé ó yẹ kẹ́ ẹ ṣe ọ̀nà yìí, kẹ́ máa wo àwa ará Nàìjíríà, ọ̀nà tá a gbà san gbèsè yẹn o, pẹ̀lú tẹ̀rín láfi san, ẹ̀rín tọ̀yàyà láfijọ́ mọ́ sẹ́ńgbà tán bá gbé policy yẹn dé. Ìjọba tó wà mọ̀ bẹ́ẹ̀ ṣe wá béèrè pé iṣẹ́ tó fẹ́ ṣe àti pé báwo ni gbèsè ń jẹ́ ó lè jẹ́ oráyè ṣiṣẹ́. Oníkálukú ló ní policy tó máa lò tó bá gorí ìjọba. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ àwọn ìjọba tó ń bọ̀, kán rántí wípé ìjọba tó ń parí tó kógbá wọlé, àwọn làwọn fi síbẹ̀ nínú campaign wọn, nínú campaign Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi ló kàn. Wọ́n jẹ́ kó yé wa wípé èyí àwọn ò wá tọrọ fúrá lọ́wọ́ ẹ̀, àwọn ò tọrọ núnù lọ́wọ́ ẹ̀, àwọn ò dẹ̀ wá tọrọ túwó lọ́wọ́ ẹ̀, pé àwọn rí ó gbé àpótí àkọ́kọ́, ó lulẹ̀, ẹ̀kejì ó lulẹ̀, ẹ̀kẹta ó lulẹ̀, wọ́n á sunkún, àwọn á lọ bá àwọn làwọn síwájú ogun tó fi wọlé. Wọ́n síwájú ogun fún wọn tó fi wọlé, tó fi wá kó gbèsè jà wá. Wọ́n síwájú ogun fún tó fi wọlé, tó fi sọ economy Nàìjíríà di rádaràda. Wọ́n síwájú ogun fún tó fi promise pé ó máa ṣe náà Nàìjíríà tí ò rí ṣe. Wọ́n síwájú ogun fún tí Fúlàní herdsmen fi ń pa wá. Wọ́n síwájú ogun fún tí bandit fi wọlé. Wọ́n síwájú ogun fún tí Boko Haram ò fi nítumọ̀. Wọ́n síwájú ogun fún tí economy Nàìjíríà tí ò fi nítumọ̀, tí ò níbi à ń sọ̀ka. Now, káwọn náà wá síwájú ogun báyìí o, tó rántí sọ pé àwọn làwọn síwájú ogun. Káwọn náà síwájú ogun, kán wá kó bandit kúrò ńlẹ̀ wá. Kán síwájú ogun, kán wá kó gbèsè kúrò ńlẹ̀ tú. Kán síwájú ogun fún economy wa tí ò dáa kó wá dáa. Kán síwájú ogun fún owó wa tó ti jó rẹ̀yìn, torí nǹkan tó wọlé, ó ní iye tá ń ṣẹ́ dọ́là ńgbà yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tán wọlé ń sìn, ó ní iye tá à ń ṣẹ́ dọ́là. Kán síwájú ogun fún, kán wá control owó yẹn, kọ́mọ́ kan wá wà bí owó yẹn tí mo dẹ̀ mọ́ challenge ààrẹ tó ń bọ̀. Màá dẹ̀ sì mọ́ challenge ààrẹ yẹn títí tí ọ̀rọ̀ mi á fi dọ́dọ̀ wọn. Màá mọ́ challenge wọn, ṣé wọ́n lè ṣe padà tá a fi mọ́ padà sí ní mọ́ ná ₦1 wa ayé àtijọ́? Ṣé wọ́n lè ṣe padà tá a fi mọ́ ná 50 kọ́bọ̀? Nítorí tẹ bá make call, or tẹ ra káàdì, or tẹ lọ sí bank, ẹ má gbàgbé o pé gbogbo ₦1 yín, 50 kọ́bọ̀ yín, bo ló ń lọ? Ẹ kì í rí gbà o. Tí ẹ bá dé ibi tẹ́ ti fẹ́ ra epo nílé epo, wọ́n lè gbé síbẹ̀ pé 120 something naira and 50 kọ́bọ̀ per litre. Kọ́bọ̀ yín, ǹjẹ́ rí change kọ́bọ̀ yín gbà nígbà tí ẹ ra epo tán? Ṣe rí change yẹn gbà? Ẹ rí gbà. So gbogbo àwọn kinní wọ̀nyí ní ọgbọ́n jìbìtì tí wọ́n ń lò. Gbogbo àwọn kọ́bọ̀kọ́bọ̀ tó ń wọlé yẹn, ibo ló ń lọ? Ó ń lọ sí àpò àwọn kẹ́hìndé. Rántí pé ẹnìkan lẹ́nu ọjọ́ mẹ́ta lára àwọn iléègbìmọ̀ aṣòfin, ó táṣìírí pé owó kan wà ní àkáǹtì kan bíi ₦70 trillion. Mo ti gbàgbé orúkọ aṣòfin yẹn. ₦70 trillion tó ló wà níbì kan, pé ń bolówó yẹn wà, tó tú àṣírí yẹn jáde. Ẹ rí i pé wọ́n padà pa lẹ́nu mọ́, kò sọ̀rọ̀ mọ́ dìsìn. So ààrẹ tó ń bọ̀, báwo náà ṣe fẹ́ ṣe tá a mọ̀ mọ́ rí ₦1 wa ná padà, tí ò ní jẹ́ pé ₦1,000 tí a bá padà mú dọ́jà kò tún ní ní value mọ́? Nítorí kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ń yá owó Tí a bá wò gbà kan tí wọ́n gbé policy owó jáde pé cashless policy nǹkan kan ńgbà yẹn tí à ń sọ̀rọ̀ nípa ẹ pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí tí wọ́n fi lè pààrọ̀ owó, ìdí báyìí, ìdí báyìí, ìdí báyìí ni àti gbèdéke àsìkò tó lè fi pààrọ̀ owó. Á rí i pé gbogbo ẹ̀ náà ló padà já sí òtúbáńtẹ́. Kò mú èso àti àǹfààní kankan àti ìdùnnú kankan àti ire kankan bá àwa ará orílẹ̀-èdè Nàìjíríà bí kò ń ṣe ìyà, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló ti lùsì iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ business ẹlòmíì ló ti collapse, ẹlòmíì ò tí ì bọ́ ń bẹ̀ dàsìkò yìí, ẹlòmíì ò tiẹ̀ tí ì mọ̀gbà tó máa bọ́ ń bẹ̀. Ẹ sì jẹ́ arántí pé ti kòrónà ńgbà tó ṣẹlẹ̀, ó ní iye ìyà tó jẹ wá ńgbà yẹn. Tẹ́ bá wo owó tí ààrẹ láwọn tó fẹ́ lọ yá ẹ̀, wọ́n gbé àwọn policy kan jáde ń bẹ̀, àwọn fẹ́ fi sanwó gbá, wọ́n fẹ́ fi sanwó àwo, ètò ẹ̀kọ́ tí ó tó jẹ́ pé ó ti fẹnu gbálẹ̀ lójú ayé wọn, láì tí ì kú wọn ló ti fẹnu gbálẹ̀.
Wọ́n ti béèrè pé láago mélòó gan ni wọ́n ṣẹ̀ fẹ́ mọ̀ ṣe gbogbo eléyìí.
Níjó máa ń sábà fi lé 20 ọdún pilẹ̀ oníjó ló fẹ́ jájà. So ààrẹ tó ń bọ̀ kán mú policy burúkú tó jẹ́ pé ààrẹ tó lọ tó ń kó gbálẹ̀, policy burúkú tó kó wá bá wa, torí àwọn náà fi bẹ̀ o, kán make sure pé àwọn kó policy burúkú yẹn, àwọn kó jáde kó ń bẹ̀ padà.
Ó dá ẹ, torí àkókò àtúntò kó àwọn kọ̀ọ̀kan mọ́ra láàrin ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ gba àwọn aráalé níyànjú àti ìjọba tó ń bọ̀ náà àti àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ nímọ̀ràn.
Àmọ́ ẹ̀yin aráalé, nǹkan tó bá tọ́ òun ni jẹ́ kẹ́ jẹ́ ká máa ṣe, nítorí kò sí ẹni tí nǹkan tó wà nílẹ̀ yóò ká lára bọ́n. Tó bá tọ́ ní gbogbo agbègbè kí agbègbè tá a bá wà, ní tó bá tọ́ ní kẹ́ jẹ́ ká ra wọlé. Àwọn ìjọba tó wá ń bọ̀, àmọ̀ràn tèmi àgbà yín ó ní pé ẹ lè ṣe nǹkan kan ju wípé kẹ́ ẹ pé gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà kán jọ jókòó ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ bá ṣe tẹ̀síwájú. Kì í ṣe kán lọ pé àwọn tọ́jú ojú olóṣèlú ẹ̀yà o, rárá o. Gbogbo ẹ̀yà tó jẹ́ pé láti kọ́nà, láti rural area ni a ti ń ṣe ìjọba, kì í ṣòkè, rural area níjọba ti ń bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yà tó wà rural area àtẹnu wọn ò tọrọ, ẹ make sure pé wọ́n tọrọ, kẹjọ jókòó bí Nàìjíríà ṣe tẹ̀síwájú. Ó jẹ́ àmọ̀ràn tèmi lè gba ìjọba tó ń bọ̀.
Ẹ ṣé púpọ̀, àlejò ẹ̀kọ́ àtótónu. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan dìmú àbí méjì látàrí nǹkan tí àlejò wa ti bá a sọ lórí gbèsè tí Nàìjíríà yá. Wọ́n ní ojúṣe wa ká ṣe bó ṣe tó àbó ṣe yẹ. Ìjọba tó wá ń bọ̀ náà, Ọlọ́run fún wọn lágbára láti ṣèjọba náà kó léèyàn kó yanrantí. Àwa nílùú jù báyìí lọ lórí ètò lẹ́ni torí àkókò àsìkò wa ní pápá mọ́ra. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àkókò kì í ṣọ̀rẹ́ ẹnìkan. Lágbára ògo Ọlọ́run, bolo abá tó fẹ́, tó bá di lọ́la, á tún wà lórí ètò yìí tó wà Káàárọ̀ Oòjíire. Èmi Olúwagbénga Sàlámù á fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Mọ̀démọ̀gẹ́ ìpè ìpéjú báyìí ní àlàáfíà bàbá bọ́jú tá a bọ́nu agbọ̀nsalẹ̀ báyìí là ń parí rẹ̀ sí. Mo lérò pé ìmọ̀ràn tí àlejò wa fún wa àti fi sí ọwọ́ àlàáfíà wa, èyí ni pé oníkálukú wa ló ṣe kíni, ló ní ojúṣe kan tàbí òmíràn láti mọ̀ ṣe. Fún ìdí èyí, ojúṣe titi yín gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí gẹ́gẹ́ bí ará orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀já mọ̀ ṣe ti tèmi náà, èmi náà mọ̀ ṣe. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire fún títí òní. Títí di ọ̀la tá tún mọ̀ pàdé, bólúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ará ilé, lápapọ̀ ní gbogbo àwọn dágbére fún yín lórí ètò pé ó dàbọ̀, kẹ́ yáwọ́ o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀.
Wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi.